Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa nílé lóko lọ́nà lẹ́yìn odi. Mo kí yín pé ẹ káàbọ̀. Etí tẹ́ fi ń gbọ́ wọn mà nídìí bákan náà, ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Àwa láò máa wá o, ẹ̀yin náà láò máa bá o. Bàbá Ọbásanjọ́ ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀, ó ní hey, ó yà mí lẹ́nu o nígbà tí hey, mínísítà àwọn British nígbà tó sọ fóun pé àwọn sì tún rí i pé àwọn òkú ọ̀run ń dìbò. Ó láwọn rí i pé àwọn òkú ọ̀run ń dìbò. Ààrẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ìyẹn Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, ó ti sọ ohun tó lọ láàrin àbí ohun tóun mọ̀ tóun gbọ́ nípa flaw in democratic system and question whether Nigeria should continue, bóyá ká ṣe tẹ̀síwájú láti máa adopt Western model without review, tá ò ní rò ó. Sọ gàdàgbàǹgbà òun ni ṣe nígbà tí mo bá British minister sọ̀rọ̀, ó jẹ́ kó yé mi pé ah, imperfection gan ó ti wà lọ́dọ̀ tàwọn gan. Ẹ dẹ̀ má gbàgbé wípé ọwọ́ wọn làwa náà ti ń kọ́ tá à ń tẹ̀lé ìlànà tọ́tọ̀ ni. So tó túmọ̀ sí wípé ẹ má ṣe blame wọn o, nítorí ohun tí wọ́n gbà lọ́wọ́ ọ̀gá wọn làwọn náà ṣe. Ọbásanjọ́ náà sọ, ó ní, "I was surprised when a British minister told me that even in Britain they find dead people voting." Nínú Britain náà, wọ́n tún rí i pé àwọn òkú ń tẹ̀ka, àwọn òkú ń tẹ̀ka. Ẹ dẹ̀ má gbàgbé pé àwọn Britain, these are the people who give us, from whom we inherit this Western liberal democracy. Bẹ́ẹ̀ ni, ìyẹn democracy tá ń lò yìí, ọwọ́ wọn láti gbà á. Nígbà tí màgòmágó bá ti ń lọ lọ́dọ̀ tiwọn, ẹ jọ̀ọ́, kí lẹ expect ní Nàìjíríà náà? Ṣé kò jẹ́ ká rò ó? Ṣé kò yẹ ká tún rò pé ah, ó dàbí pé kíní àwa gan ní láti ya ara wa sọ́tọ̀? Bẹ́ẹ̀ ni ó. Ẹ já gbọ́ tí àwọn ènìyàn sọ. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan ni, no wonder Michael Jackson voted in 2003 election where you conquer South West State. Ah, ẹ gbọ́, wọn lábàjọ tí Michael Jackson fi dìbò fún bàbá Tinubu ní bàbá Ọbásanjọ́ ní 2003 níbi tó ti win ìyẹn South West State. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Bẹ́ẹ̀ nìkan ni, kí lẹ expect ní Nàìjíríà níbi tó yẹ pé rigging of election ó pọ̀ gan in Nigeria where rigging are the one condemning rigging, tó túmọ̀ sí pé àwọn tó ń rú ìdìbò, àwọn gan ló tún bú àwọn tó ń rú ìdìbò pé ah, ẹ má dàdìbò rú, ẹ má bàbò jẹ́, tó dẹ̀ jẹ́ pé àwọn gan lògbóǹtarìgì nínú iṣẹ́ yìí. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀? Ṣé ẹ ti rí bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ nìkan ni, ẹ bá ń bi wọ́n o, ẹ bá ń bi wọ́n. Èyí tí gbogbo wọn wá ń jáde lọ́sàn-án gangan yìí, tó sọra wọn di wòlíì àgbáyé, tó ń wàásù, tó ń sọra wọn di ẹni Ọlọ́run, bàbá Tinubu, bàbá Ọbásanjọ́. Wọ́n ní bàbá Ọbásanjọ́, ìgbà tẹ̀yìn náà ṣókùn gan òtẹ̀ká fẹ̀yìn náà. Bẹ́ẹ̀ nìkan ni, bàbá, ó jẹ́ kẹ́ ẹ ti tètè ṣe àtúnṣe kẹ́ ẹ tó fi inú ọ́fíìsì yín lẹ̀, kẹ́ ẹ tó fi orí ipò lẹ́gbàá yẹn ló yẹ kẹ́ ẹ ti ṣe àtúnṣe. Ṣùgbọ́n ẹ kọ̀, ẹ ò ṣàtúnṣe. Èyí wọ́n ló yẹ kí bàbá ti ṣàtúnṣe tipẹ́ tipẹ́ tipẹ́. Bẹ́ẹ̀ nìkan ni, ah ah, èmi náà wo náà, èmi náà wo náà. Most of our leaders always know the perfect thing to do after leaving office. Ẹ gbọ́, ó túmọ̀ sí pé òun náà wo náà, ó ṣe jẹ́ wípé ẹ̀yìn ìgbà tẹ́ ẹ bá fi orí ipò lẹ̀ lẹ́sẹ̀ṣẹ̀ máa mọ nǹkan tó tọ́ tó jẹ́ kẹ́ ẹ ṣe. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wà lórí ipò yẹn, rọ̀dọ̀rọ̀dọ̀ àtòṣì lẹ́ ò máa ṣe. Ẹ ò ní fi ọjọ́ kan ronú pé ẹ jẹ́ ń ṣe báyìí. Ṣùgbọ́n tẹ́ bá ti fi ipò lẹ̀ báyìí, ìgbà yẹn lórí yín máa pé pé ẹ bá dẹ̀ já ṣe báyìí o, ìbá dára ká ṣe báyìí. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yẹn, wọ́n ní ẹ ò ní ronú àti ṣe dáadáa láyéláyé. Ìrònú tẹ́ ẹ máa rò ju pé bẹ́ẹ̀ ṣe máa wá ìwọ bámúbámú lẹ yó, ajẹ́pẹ́ ń tẹ́ ẹ jogún bá òun náà lẹ́ ń tẹ̀lé.
Á jẹ́ pé ìlànà tẹ́ ẹ bá òun náà lẹ́ ń tẹ̀lé. Bẹ́ẹ̀ nìkan tún gbé mi débẹ̀. Kí ló dé tẹ́yìn ò tètè ti fi ojú fílẹ̀ láti wò pé à kíní yìí, ìwà yìí, ṣé kò ṣe pé ìwà tá a jogún bá ní? Kí ló dé tá a fi stop ẹ̀? Ó ṣe jẹ́ ìgbà tẹ́ ẹ bọ́lẹ̀, tẹ́ ẹ ṣèjọba ti yín lẹ́ẹ̀mejì tán, lẹ ṣẹ̀ṣẹ̀ wá rí pé à ó dàbí wípé irọ́ àti màgòmágó ti wà nínú ètò ìṣèjọba. Ẹ wo ọmọ Yorùbá, ṣé ẹ ti wá rí pé ara ìdí tá a fi sọ wípé ìbò kọ́ la need nìyẹn? Ara ìdí tá a fi sọ pé ẹ má dìbò, nítorí ìbò lè gbé wa dé ibì kankan. Ìbò kò lè gbé wa dé ibì kankan. Nǹkan tá a nílò ni pé ẹ pín orílẹ̀-èdè kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Yes, ẹ pín orílẹ̀-èdè kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, nítorí pé ṣe rí system tá a ń tẹ̀lé yìí, ó ń fi wá sóko ẹrú ni. A dẹ̀ ti ṣetán láti kúrò lóko ẹrú. Ìdí nìyí tá a fi sọ pé kẹ́ ẹ pín orílẹ̀-èdè, kẹ́ ẹ jẹ́ ká lọ. The best solution nìyẹn. Ṣe rí gbogbo wípé ẹ ó sì orílẹ̀-èdè sì lè dá yẹn, ẹ má jẹ́ àparọ́ tanra wa, kò sí ohun tó fẹ́ ṣẹlẹ̀ mọ́ ju tó ti ṣẹlẹ̀ yìí náà lọ. Tí a bá ní ẹ bàbá Tinubu ò ṣe dáadáa, ẹni tó ń bọ̀ next ló máa ṣe dáadáa, kí ló fún yín láàrí dájú pé ìyẹn náà ò ní tẹ̀lé nǹkan tó bá? Torí problem wọn ni pé tó bá ti wá ṣe òṣì àbí tó ti ba ilẹ̀ jẹ́ nígbà tó wà lọ́fíìsì, tó bá wá bọ́lẹ̀ tán, wọ́n á máa ronú pé ah ah, a ti ṣe mistake, òótọ́ dẹ̀ ni o, ah, àbá ṣe báyìí, kí ló dé tó ṣe bẹ́ẹ̀ nígbà tó wà lórí ipò? Ọmọ Yorùbá, láti fi jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ìlú bámúbámú ni mo yó ni wọ́n máa ń lò fúnra wọn. Ìdí tá a fi pariwo pé a gbọ́dọ̀ bọ́ rèé o. Ìdí tá a fi pariwo pé a gbọ́dọ̀ gba òmìnira rèé, nítorí wípé a ò lè máa tẹ̀síwájú láti máa jẹ́ kó máa fìyà jẹ wá lọ. Fúlàní ń pa wá nípakúpa, wọ́n dẹ̀ sì ń wò wá ran, wọ́n sì ń fi wá pé wẹ́ kò sí wàhálà, ṣé bá a ṣe máa wò rí. Ẹ wo ọmọ Yorùbá, àsìkò ti tó láti gbára wa, nítorí kò sẹ́ni tó máa gbà wá, àwa la ó dìde tá ó gbà wá. Torí ẹ̀ la ṣe pariwo pé Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ wo, ẹ bá wa bó o kó lọ fáfà, ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Ni mo fi sọ pé a ó máa bẹ ọ̀ bí ẹni bẹṣu ni o, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó wá láò ní dé ńkọ́, òun máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.